Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yeah, a kú dédé àkókò yìí. Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. We are still on this Taye Currency issue and Wasiu Alabi Pasuma, because there are some people that come to my comment yesterday, and I also see like about two or three videos or a guy, Mr. Alani, mi ní sọ jù yẹn lọ, mi ní sọ jù yẹn lọ. I just want to mention because I don't want controversy. But Mr. Alani, I just want you to understand one thing. You see this life, because for you guys to be saying that Taye Currency is looking for how to blow, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé Taye Currency, ṣé kò tí ì blow látijọ́ yìí ni? Kò sí nǹkan tí onífújì ní tí Taye Currency ò ní. Kò sí nǹkan tí àwọn hip hop artists ní tó jẹ́ tó ń trend lọ́wọ́ báyìí tí kò ní. The guy is trying on his own. What he did, it was wrong, fine, no doubt about that. But this man has came out to apologize. What else do you guys want? No, what else do you want? Kò ń ṣọmọ kékeré now. He's 48 years. So for you guys now saying that he's looking for cheap recognition, which cheap recognition? Pé àfi tó bá bọ́ta kó lọ bẹ Pasuma àwọn ọ̀nà wọn kó lọ dọ̀bálẹ̀, kò kan anybody, kò kan anybody. The guy has came out to apologize. So what else do we want? What else do we want? We should stop all this propaganda, false information. Pasuma tá à ń sọ yìí kò jáde, kò sọ anything, kò fèsì sí, kò dá lóhùn. Ó ti fi maturity, ó ti fi nà án. Nǹkan tó ń pè ní ọ̀gá nìyẹn, nǹkan tó ń pè ní ajunilọ nìyẹn, ó ti fi hàn án. And meanwhile, the relationship between Pasuma and Taye Currency is very key, but kò sọgbọ́n kí misunderstanding má máa wáyé láàárín ọ̀rẹ́ méjì, àbíkẹ́ tabatu pùtẹ̀ láàárín ọmọọṣẹ́ àtọ̀gá, láàárín senior sí junior, misunderstanding máa wá. Tí misunderstanding bá jẹ́ wà, téèyàn kan bá kó bá tó ò bá ronú jinlẹ̀ láti fèsì ọ̀rọ̀, wọ́n máa correct ẹ̀ ni. Taye Currency ti mọ̀ pé òun ṣe mistake, ó jẹ́ ti apologize. For people now to be coming out again and be saying that apology àpò ara ẹ̀ nìyẹn, apology apology kí ni? The guy has done the right thing. We should stop all this. Ṣé ẹni sùúrù kíjà mi ìtúnṣẹlẹ̀ lágbolé orin ni? Ó ti wá, ó ti wá paná ẹ̀. I swear I respected Taye Currency for what he did, and I did program yesterday on it. So for people to be coming out and be saying that rubbish ni mo ń sọ ẹ, kíní kan kíní kan dákòó kan, Mr. Alani, ẹ̀yin náà, I don't let me say you are saying rubbish, but it's nothing. There's nothing there for someone to make mistake and correct himself. For someone to make a mistake and correct himself, ó normal. Taye Currency bó ṣe wà yẹn, ó kéré jù àti 47, 48. Ẹ wo gbogbo àwọn ọmọ ẹ̀, they are very successful. Ẹ wo gbogbo nǹkan tó ti achieve ńlá rẹ̀. But èèyàn alára alára kì í gbéra ara ga ni. So ẹ má jẹ́ ká wá ṣe láṣẹ tẹ́. Pasuma tí ó ti fi maturity nà pa, ó jẹ́ ti apologize, òun náà mọ̀ pé kò tóun ṣe ò dáa. So tíjà bá wá ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ méjì àbí àárín àtọ̀gá méjì, bí èèyàn ṣe máa parí ẹ̀ ló máa kó yíwọ́ máa kó náà mọ́. So àwọn tí wọ́n ń benefit ń bẹ̀, àwọn upcoming Fuji arts ló ń benefit látara ẹ̀. Ibẹ̀ ni mo fẹ́ gbà yọ fún àwọn yẹn ni mo fẹ́ ṣe program yìí kí n kọ́kọ́ sọ̀rọ̀ Taye Currency àti Paso. Òun ní wípé gbogbo àwọn upcoming Fuji acts tí wọ́n ń jáde sí tó ń ṣàìdí Pasuma, àwọn lè ní rí pé wọ́n nídìí, wọ́n fẹ́ recognition, and that is a bad recognition. That is the reality. Normally, controversy lè wà in profession, k'everybody sọ opinion ẹ̀, káwọn èèyàn jẹ́ like opinion ẹnìkan ju ẹnìkan lọ, fine, but kó wá máa gùn lórí wípé ó fẹ́ fi ìjà ẹnìkan àti ẹnìkan trend, òun ni kò dáa, òun ni kò dáa. Ẹni tí Taye Currency bá fẹ́ fi Pasuma trend ni, àì máa continue ìjà yẹn, but immediately, kò tí ì ju ọ̀sẹ̀ 2, ó sáré bọ́ta, ó dé sáré apologize, kó paná ẹ̀, ó ti paná ẹ̀ nìyẹn. So for anybody coming out again tó jẹ́ Fuji act tó fẹ́ máa bẹ́ẹ̀lì lórí, ó kàn òun bẹ́ẹ̀ ni.
To me, I don't see it as, I see it as nothing. Ìyẹn lèmi fẹ́ fi pe àwọn Fuji acts from K1 The Ultimate, Pasuma, Saheed Òṣùpá, Ayuba, Taye Currency, Malaika, all of them, all of them, Obesere, àwọn tí mo bá dárúkọ kó má bínú, is that you guys need to do something, because don't let me deceive you. Ìgbà ni ìgbà tí ń yí, gbígbà díẹ̀ ṣe ń yí. Ok, ẹ wo nǹkan táṣàkẹ́ ṣe náà, Fuji vibe, orin yẹn move everybody ló mọ̀ pé Fuji ló fi kọ. She understand? A ní láti Pasuma jẹ́ ń try kìíní yẹn, Òṣùpá ń try a lot of things nínú kìíní yẹn, K1 náà ń try, but àwọn Fuji act yẹn, ẹ try láti infuse àwọn hip hop stuff sínú Fuji yín. That one is one. Then the second thing is, àwọn tó jẹ́ major kìlókè yẹn, Barrister àti Kollington ló lànà fún yín o. Àbí wọ́n jẹ́ ṣe lànà yẹn, ẹ like nǹkan tó ṣe lẹ́yìn náà sọ pé ẹ̀yin náà gùn lé lórí, but orú nǹkan tẹ́ ṣe ń gbà yẹn, ẹ lè ṣe ń sìn kan jẹ lọ pé ah, àwọn kan fẹ́ emulate, àwọn kan fẹ́ like Saheed Òṣùpá tí wọ́n ń kọrin, fine, but ẹ̀yin náà need the help. Help wo lẹ fẹ́ ṣe fáwọn ẹni so that Fuji ò ní tán lẹ̀? Torí tẹ bá kọ̀ believe pé kọ́ máa wòye látòkèrè, kọ́ máa wòye látòkèrè so that wọ́n máa like nǹkan tẹ́ ń ṣe, àwọn èèyàn like ẹ̀, wọ́n ń ṣe, but help wo lẹ̀ ń ṣe fún wọn láti gbé wọn sókè, láti promote wọn? Òun ló wà very important jù. Ẹ wá talent hunt wọn tẹ́ lè create. Ọlọ́run ti fún yín connection, Ọlọ́run ti fún yín lówó, so that Fuji àwọn máa lọ. Èèyàn kàn ní bọ́ sórí wípé ẹnìkan ń jà, jẹ́ kí sáré bọ́ sí, kí sáré fi trend. Kò ní ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ sìn. Bí èèyàn kan ṣe fẹ́ sáré lo opportunity Taye Currency àti Pasuma tó ṣe sáré fi trend, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. So the only way tí kìíní fi lè tán lẹ̀ nìyẹn. That is the only way. Ká bá wa sọ the reality. So tí ọ̀rọ̀ yìí bá máa ṣẹlẹ̀ báyìí, tó bá jẹ́ pé òkè gbọ́n ní Fuji yẹn, wọ́n tiẹ̀ ní talent hunt kọ̀ọ̀kan, Paso ní titi ẹ̀, Saheed Òṣùpá ní titi ẹ̀, kílókẹ́ ní titi ẹ̀, kẹ́ wá ń lo connection yìí láti máa fi máa build àwọn tó bá ní talent Fuji. Àwọn èèyàn máa yìí máa kù tó ń kọ Fuji tẹ́yìn. Ẹ jẹ́ make sure pé ẹ̀ ń gbé wọn sókè, àwọn náà ń jáde bẹ́ẹ̀ náà ṣe ń jáde, ẹ̀ ń sponsor wọn. Bóyá ẹ máa ní record label bí àwọn oní hip hop artist ṣe ní record label tó yẹ pé Fuji làwọn máa kọ, tẹ̀jẹ̀ wọn máa sponsor wọn, tẹ́ wọn máa tì wọ́n bọ́ta. Torí tẹ bá believe pé bí Barrister àti Kollington ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn, tẹ́yìn ń wò wọ́n, tẹ̀jẹ̀ like nǹkan tó ń ṣe, tẹ́yìn fi ń ṣe lára ara yín, tẹ́yìn náà tọ́lọ́run fi gbà fún yín, torí wípé ayé ò tí ì lajú dé level yẹn nìyẹn o. Ayé ti lajú sí, everybody English ló fẹ́ gbọ́ sétí, but Yorùbá everybody náà, Yorùbá náà, tí a bá fúnra wa package nǹkan wa, wọ́n máa bá wa gbà á. But ẹ máa encourage àwọn èèyàn láti ṣe ni, torí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, tó bá rí owó ń bẹ̀, tó fi ń jẹun, tó fi ń ṣe everything, ló máa fẹ́ tẹ̀ bàtì. Iṣẹ́ tí èèyàn bá ṣe fún ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, though consistency is very key, but tí o bá fi bẹ́ẹ̀ sí much ń bẹ̀, ó máa relent. But if you guys can sponsor some people tó ní talent Fuji, tẹ̀jẹ̀ ń gbé wọn ìjọ pé ẹ fẹ́ lọ sí Amẹ́ríkà, tẹ́yìn náà gbé wọn lọ sí Amẹ́ríkà, tẹ́ gbé wọn lọ sí UK, tẹ́ gbé wọn lọ sí UK. But àwọn èèyàn sometimes wọ́n kàn máa bẹ̀ bílí pé ah, ó lè lọ já mi mọ́, ó lè lọ já mi lẹ̀, ó lè lọ jù mí lọ. Kò sẹ́ni tí wọ́n ò ní jù lọ. Ẹ̀yin náà ti ń ju àwọn kan lọ́sìn. Ibi tí Barrister dé financially, K1 ti jù lọ, Pasuma ti jù lọ, Saheed Òṣùpá ti jù lọ. Ibi tó dé financially nǹkan tó kú, mi ì sọ talent o, but ibi tí Barrister dé financially, K1 ti jù lọ, Pasuma ti jù lọ, Obesere ti jù lọ. Nǹkan tí bàbá yẹn jẹ́ ń gbàdúrà náà nìyẹn. But the legacy, kò sẹ́ni tó fẹ́ bá, kò sẹ́ni tó lè bá legacy Barrister tó ti fi sílẹ̀. So if you guys want Fuji to still continue, that's the only way tèmi rò. So for people to be now, wọn ò ní máa ronú pé àtijọ́ bá ti ṣẹlẹ̀ ní máa sáré bọ́ sórí trend yẹn so that èmi náà máa lè popular. That's the only way táwọn ọmọ kan fi ń ronú, tó fi ń sọ gbọ́. Mr. Alani, ṣe ti gbọ́? There's all these things is not like pé kí ẹ̀ta e-commerce lọ, ó máa bọ́ ta lọ dọ̀bálẹ̀ fún kí ni. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Kò lè bọ́ta lọ dọ̀bálẹ̀ for anybody. I suppose bring your video and play it, but bí ṣe wà yìí, mi ò kí ń fẹ́ lo fídíò èèyàn. Tí bá máa lo fídíò èèyàn, bí a fídíò àwọn politician, but pé kí n fi èèyàn trend, Ọlọ́run ní jẹ́. Ọ̀rọ̀ tó sọ, ó máa lọ, ó máa go viral, but I will not, èmi ò ní, èmi ní ẹ̀pẹ́. But ẹ stop rubbish tẹ́ ń sọ yẹn, Mr. Alani. Kò sí nǹkan tó jọ. Ó ti come out láti wá apologize, ó jẹ́ apologize nìyẹn.
A ní jù báyìí lọ lórí ìkànnì. Orúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.